Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, ó mà ti ṣe ìkìlọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu lórí ìnira ńlá tó gba gbogbo Nàìjíríà. Nígbà tí Ààrẹ Gani Adams tó ń sọ̀rọ̀ ní òpin ọ̀sẹ̀ tá a wà yìí, inú mà ti jẹ́ kí Tinubu mọ̀ wípé iná ti jó lórí kókó báyìí o, àti pé nǹkan ti dójú ẹ̀. Ìnira táwọn èèyàn ń là kọjá lásìkò yìí ó pọ̀ kọjá sísọ o. Ààrẹ Gani Adams jẹ́ kó di mọ̀ wípé níbi tí nǹkan dé dúró yìí, Tinubu kò lè retí wípé kí ìnira mú àwọn èèyàn káwọn èèyàn wá dákẹ́ ká má ṣèwọ́de. Ó ní gbogbo ìhàlẹ̀ tí àwọn agbófinró àti àwọn òṣìṣẹ́ Tinubu tí wọ́n há máwọn tó ń ṣèwọ́de, ó ní kò lè ṣiṣẹ́ rárá rárá o. Ó ní ẹ̀ ń fara ní àwọn èèyàn, ìlú le koko, ẹ sì ní kí wọ́n má ṣèwọ́de. Ó ní ò lè ṣẹlẹ̀. Ó wá gba Tinubu nímọ̀ràn o. Ó ní ìmọ̀ràn tóun lè fún báyìí, ó ní pé kó tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìnira tó gba Nàìjíríà. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bó bá lérò yìí pé bí wàhálà bá ṣẹlẹ̀ tán, àwọn agbófinró yóò máa kó àwọn èèyàn, ó léèyàn mélòó ni agbófinró fẹ́ kó? Ó ní kò ṣeé ṣe ká máa kó gbogbo èèyàn tán o. Ó wá gba Tinubu nímọ̀ràn ìpè kó tètè wá nǹkan ṣe sí o, nítorí pé bí ìwọ́de ṣe ń bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn èèyàn ń jáde láti fẹ̀hónú hàn, ó lápẹẹrẹ burúkú ni o. Ó sì ti fi hàn pé àwọn èèyàn ti fẹ́ súnkàn ògiri, bábá dẹ̀ sì ti súnkàn ògiri, ó ṣeé ṣe kí wọ́n yíjú padà sí ìbínú.